Ayọ̀ jẹ́ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kànnì yìí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
What justice means? You have no idea what justice means. You don't know what justice means. Useless black African people. You don't know justice. Your constitution says you cannot fine anybody unless the law is written. Show me the written law. Show me the written law. I want to show me the written law. Are you okay? Don't try rubbish. Don't try it. Don't try it. Don't try rubbish. Don't try rubbish. Useless people. You don't know law. You don't know law. Your own constitution you don't respect. Supreme Court judgment you don't respect. Then why are we in the court of law? Why are we in the court of law? Nonsense. You think Britain can ask you to jail me and you jail me? You are dreaming. You are dreaming. I'm telling you, you are dreaming.
Ah! Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, mo kí yín nílé lóko lẹ́yìn odi ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa rí mi àti gbọ́ mi tàbí gbọ́ mi. Àwọn Yorùbá, ah, mi mọ n tá a lè fi, kò sí iye owó tá a lè ní lọ́wọ́ tá a lè fi ra Yorùbá, tá a lè fi ra odidi Yorùbá. Kò sí owó tá, kò sí ní téèyàn lè ní láyé, kò sí nǹkan kan téèyàn lè ní láyé. Ah, wọ́n ní ìgbéraga ní ìgbéra sánlẹ̀, mọ́ wòyàn bíntín mọ́. Wọ́n ní bíná bá ṣe bẹ́ẹ̀, wọ́n ní yóò jẹ̀bi omi. Wọ́n ní ìràwọ̀ tó bá ṣe bẹ́ẹ̀ yóò wọ òkùnkùn. Ṣe rí ọ̀bọ̀nbọ̀n tó sọ pé kò sáyé ń jọ́sí, nígbà wọ́n sọ fún pé àárọ̀ ọ̀bọ̀nbọ̀n rọra, ayé ń bẹ, kò gbà. Ó bẹ̀rẹ̀ sí ní fò ní fò, bí ṣe ń fò bẹ́ẹ̀ ní ń bà. Ọ̀bọ̀nbọ̀n ń fa ọ wá fara kọ́ òwú aláǹtakùn lásán, làgàrà bá dá tata. Òpònú lọ́pọ̀lọpọ̀ ẹlòmíì o. Hero rẹ̀ sì tún ní ẹni yìí, hero rẹ̀ sì tún ní Nnamdi Kanu. Òpònú pọ̀ láyé gan. Lọ́ọ̀yà Kanu wá ń bẹ̀bẹ̀ pé òun bẹ adájọ́ kan jọ torí Ọlọ́run pé kí wọ́n wo àwọn ọmọ rẹ̀ tí kò wọ́n rí parental care. Ṣé bóun tiẹ̀ sì wà láyé? Ṣé bí politically wọ́n lè dáríjì lọ́la? Ojúkù náà tó pa gbogbo ayé run tí wọ́n dáríjì lásán ni. Ṣùgbọ́n gbogbo àwọn tóun ti order kí wọ́n pa yẹn tán ti padànù yẹn, gbogbo ilé tí wọ́n ti jó yẹn, sáwọn yẹn ó padà wáyé ni? Gbogbo àwọn tán ti pa yẹn, ta ni ó máa tọ́jú ọmọ tiwọn? Ta ni kó máa tọ́jú ọmọ tiwọn? Àbẹ́ ẹ̀ mọ iye àwọn èèyàn tí àwọn Kánú padà nù? Ó lè jẹ́ pé ọmọ ìyá wọn náà ló pọ̀ nú ẹ̀. Ibi tí Yorùbá ti lọ́pọlọ tó yàtọ̀ sí tẹnikẹ́ni nìyẹn. Tí mo bá wá ń pariwo fún wa wípé ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ jẹ́ fáwọn òbí wa lẹ̀, ẹ má bú wọn, ẹ má ṣe kínní, ẹ má condemn ilẹ̀ Yorùbá.
Àwọn lẹ́nu ẹlòmíì, Yorùbá ọ̀dà, wọ́n á sọ̀rọ̀ bí ẹni tó rí ètí dàrú. Kọ́mọ Yorùbá sọ pé Yorùbá ọ̀dà, ẹni pé bí ìgbà tó rí èèyàn ti dàrú ni, because ìyá tó bí ọ Yorùbá ni, bàbá tó bí ọ Yorùbá ni. Ṣe ń pọ́ ẹni tó rí ẹ̀ bá ti dàrú ní ó pé ìyá àwọn àti bàbá àwọn ọ̀dà. Àìmọye àwọn oore tá à ń rí gbà lọ́wọ́ ara wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Tó tẹ́yọ ẹnìkan bá ti wá ṣẹ̀ ọ́, ẹnìkan bá ti ṣe nǹkan tí ò dá sí ọ nínú ìran Yorùbá, bí gbogbo Yorùbá dẹ̀ ṣe rí nìyẹn. Ẹlòmíì ti ya wèrè pẹ̀lú thinking rẹ̀, ẹlòmíì ti ya wèrè pẹ̀lú thinking rẹ̀. Ṣe rí, tó bá ṣe wùyàn ni kó ṣe, ibi tí ó padà end sí náà ni ẹni pé Nnamdi Kanu end sí yẹn pẹ̀lú gbogbo ariwo òsì tó ń pa ń sìn. Ṣé bàbá àyáláyà rẹ̀ lè yọ omi tó wà yẹn? Ó tún wá sọ̀rọ̀, ó wá ń condemn gbogbo Áfíríkà. You can imagine, òpònú mi ìtọ́jú Áfíríkà, ó dẹ̀ máa inú ẹ̀ ó dẹ̀ máa dùn tó ń condemn àwọn. Ó ní òsọpọlọ lórí gbogbo ẹ̀yìn Áfíríkà ẹ̀ lọ́pọlọ. Yóò pe Nàìjíríà ní zoo, inú àwọn olórí burúkú kan ó dẹ̀ máa tún dùn, whereas inú Nàìjíríà lọ wà. Ó mì ń pé ẹranko ni ẹ, torí ẹranko ní gbé zoo. Ó mì ń pé ẹranko ni ẹ, n tó sọ nìyẹn. Bó èmi ò mọ reason tí gbogbo àwọn nǹkan yẹn ò kì í fi dùn yín, àfi ntẹ́ ẹ bá ranjú mọ́ kankan kankan kan. Reason tẹ́ ṣe rí pé mò ń pe àwa ọmọ káàárọ̀ oòjíire nìyẹn, pé iṣu àtẹnumọ́ ràn kì í jóná. Ẹ jẹ́ káwa máa sọ̀rọ̀ síta ni. Nǹkan báyìí la fẹ́, òfin orílẹ̀-èdè yìí fààyè gbà. Ìgbà tádájọ́ náà ń dájọ́ lánàá, adájọ́ sọ pé òfin orílẹ̀-èdè yìí fààyè gbà, ṣùgbọ́n òfin júwe ibi tó o lè gbà tó fi lè tẹ̀ ọ́ lọ́wọ́. Gbogbo wa náà la rí. Ẹ dákun torí Ọlọ́run, ẹ wo iye ìgbà tí adájọ́ fi ka gbogbo ohun tí Nnamdi Kanu ṣe. Ẹ̀yin ọ̀dẹ̀ tẹ́ ẹ̀ rí nǹkan yẹn rí tàbí tẹ́ ẹ̀ gbọ́ rí, ṣe bí gbogbo yín listen sí ìdájọ́ adájọ́ yẹn? Mo tún ti rí àwọn ọmọ Ìgbò bíi méjì kan tí wọ́n ní sentiment ló fi dájọ́. Ìjà orílẹ̀-èdè yìí sìn, àárín ọmọ Yorùbá àtọmọ Ìgbò ló wà. Àwa ò fìgbà kankan bá yín jà rí, ẹ̀yin lẹ̀ ń jà. Tẹ́yìn ò tó bá jẹ́ pé ẹ̀yin ò bá wa jà, àti tó bá jẹ́ pé ẹ̀yin ò bá wa jà, ṣé bẹ́ẹ̀ ẹ̀yin náà nílùú tiyín náà, ẹ nílùú tiyín tẹ́ ẹ lè develop náà. Ṣùgbọ́n nítorí olè wà lójú ọ̀pọ̀lọpọ̀, ìlú yín kì í ṣe ìlú ọrọ̀ ajé. Tó bá jẹ́ pé ìlú ọrọ̀ ajé ni, kí lè ń wá lọ́dọ̀ tiwa? Kò síbi téèyàn wá ìran yín lọ́la, kò síbi téèyàn dé láyé téèyàn ò ní bá ìran ọmọ Ìgbò. Mi ò sọ pé gbogbo Ìgbò ni ò dáa o, àwọn Ìgbò alálùbáríkà wà o, àwọn Ìgbò torí wọn pé wà o. Ṣe rí i pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà látọ̀ ẹ mọ̀ bọ̀bọ̀ Ìgbò kan jáde tó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún Nnamdi Kanu náà láìpẹ́ láì jìnnà, gbogbo àná lárí lórí íńtánẹ́ẹ̀tì. Sáwàá bú ẹnìyẹn náà pẹ̀lú irú Nnamdi Kanu. Àwọn èèyàn kan ní Nnamdi Kanu ń lò. Ẹ gbọ́, wọn ní wọn ẹnìkan kú, ó wá ní kí wọ́n lọ sín òun, kí wọ́n gbé orí 100 èèyàn wá. Wọ́n á láwọn ò rí 100, wọ́n rí 30, wọ́n rí orí 30, orí olórí tán lọ gé 30. Ìwọ́dọ̀ tó ń sympathize pẹ̀lú ẹ̀, ìwọ ń sympathize pẹ̀lú ẹ̀, o ti sọ di ọ̀rọ̀ ẹ̀, o ti sọ di ọ̀rọ̀ ẹ fẹ́ sọ́dọ̀rọ̀ ẹ̀sìn, ẹ fẹ́ sọ́dọ̀rọ̀ ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà, ẹ fẹ́ sọ́dọ̀ ẹlẹ́yàmẹ̀yà. Mi mọ ìròrí yín, mi mọ kí lẹ̀ ń rò tẹ́ fi máa ń think in that way. Ọ̀dà o, ẹni tó bá ń dùn sí kó lọ bá o. Ìwọ tó ò lè fi Nnamdi Kanu lẹ̀, tó jẹ́ pé Nnamdi Kanu ló right jù, ìwọ náà ọ̀ọ́dẹ̀ kẹ́rù rẹ kó lọ bá níbi tó wà yẹn, so that ìmọ̀ yín á lè jọ, ẹ lè tún máa bẹ̀rẹ̀ sí ní plan nǹkan tẹ́ ẹ fẹ́ plan, ẹ plan rẹ̀ throughout ìgbésí ayé yín nínú ọgbà ẹ̀wọ̀n. Tó tán nísìnyí báyìí, ibi tó padà sí yẹn ntí gọ́fìmẹ̀ntì tí ń bù yìí, Níta bá fẹ́ kó rí ní òrì, níta bá fẹ́ kó rí kò ní rí. Ó lè mọ́ láǹfààní sí báírò lásán tí ó fi kọ nǹkan. Ìgbà tí bàbá wa Abíọ́lá wà ní ọgbà ẹ̀wọ̀n wọn yẹn, ẹ̀ mọ̀ nǹkan fojú wọn rí. Ẹ̀ mọ̀ wọ́n sọ bó ṣe jẹ́ pé ẹnìkan ló help àwọn tó bá wọn tó fáwọn báírò táwọn fi ń kọ nǹkan. Eléyìí tán bá lọ finú àjàalẹ̀, ìwọ tó jẹ́ ọ̀rẹ́ rẹ̀, bó ló ṣe mọ̀? Ìjọba amúnimóògùn. Eléyìí ni mo fi ń sọ fún àwa ọmọ kóòtù òjìrè pé ẹ jẹ́ ká ṣọ́ra. Gbogbo ń tá a bá ń wá ẹja wa normally, you don't condemn Nigeria, torí inú ẹ̀ làwa ń gbé. Àwọn òbí tiẹ̀ náà, lóòótọ́ ìwọ ti wà ní diaspora, ṣùgbọ́n àwọn òbí tiẹ̀ náà, àwọn family ẹ̀, wọ́n wà ń bẹ̀. Gbogbo ẹni tó wà ní diaspora àti family rẹ̀ kankan ò sí ní ilẹ̀ Yorùbá, kì í sọmọ Yorùbá. Gbogbo ẹnu ni mo fi sọ, tó ní traces kankan lẹ̀ Yorùbá. Gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń gbogbo ìgbésí ayé yín náà lẹ́jọ́ wà ní ibẹ̀ yẹn. Kò sí family ẹ, kò sẹ́bí ẹ, kò sára ẹ, kò sí family ìyàwó ẹ, kò sí family ọkọ ẹ. O kì í ṣe Yorùbá. So tó bá wá jẹ́ pé bẹ́ẹ̀ ni, kí làbùrọ̀ máa condemn gbogbo Yorùbá papọ̀? Kí làbùrọ̀ máa condemn ilẹ̀ Yorùbá? Ṣé báwọn mọ̀lẹ́bí tiyín náà wà ń bẹ̀? Àwọn tí wọ́n ń ṣe tí ò dáa ni ẹ jẹ́ á condemn. Then ẹ má jẹ́ á tún máa condemn gbogbo náà papọ̀. Bá a bá rẹ̀ ń tó ṣe dáadáa nù wọn, ẹ jẹ́ á sọ pé rẹ̀ ń tó ṣe dáadáa náà. Ah, ṣe bí ọ̀rọ̀ àwọn mùsùlùmí tí mo ti ń bá fà á látijọ́ yìí, ebi mo sáà gbé àwọn kan náà wá pé wọ́n ṣe dáadáa. Ẹ wo man tó wà, man Christian tó wà nínú fídíò tí mo ṣe lánàá yẹn. Ọlọ́run, ó dàbí ẹni pé mi ì tí ì gbọ́rọ̀ rí láyé mi, pé ọ̀rọ̀ máa yẹn ni mo kọ́kọ́ gbọ́ rí bó ṣe rí nìyẹn. Tẹ́ ẹ ti sọ ẹ̀sìn, tẹ́ ẹ ti sọ ẹ̀sìn di iṣẹ́. Ó ní ìwọ tó o bá ń ṣe iṣẹ́ bricklayer, ó ní iṣẹ́ bricklayer tó ń ṣe yẹn, calling tiẹ̀ nìyẹn. Gbogbo wa kọ́ la máa di pastor, reverend, imam. Ó sọ̀rọ̀ nípa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n jẹ́ engineer tí wọ́n abandon iṣẹ́ yẹn, wọ́n lọ di pastor. Ẹ lè bá wọn wí torí wọ́n rówó jolè lọ, torí bó lè bá jà, bí 499 bá ṣe, bí kinní kan bá ṣe, àwọn ni wọ́n wà kówó yẹn fún, àwọn wà san 10% fún, ìdá 10. Lẹ́yìn ìdá 10 inú ẹ̀ náà láti máa rí mo ní di 1 1 billion lọ́wọ́ èèyàn 10 tí wọ́n ó kó jáde. Ẹ dákun, ṣé ó rọrùn náà torí Ọlọ́run kí wọ́n ní mo ní díẹ̀ tí ó fún mi ní 10 1 1 1 billion, 1 billion yẹn tí kì í ṣe pé o fẹ́ fi dá mọ̀lẹ́bí ẹ lókòwò, kì í ṣe pé o fẹ́ fi dára rẹ lókòwò, kì í ṣe pé kò sí olórí burúkú nínú ìdílé ẹ o. Àwọn mi olórí burúkú yẹn kì í ṣe èébú o. Àwọn tí ò bá rí ṣe náà máa ń pè lórí burúkú. So èmi náà ò rí ṣe, èmi gan èrí ṣe, torí mo sì ń wojú àwọn èèyàn kan náà ní láti live. Èmi gan èrí ṣe. So ẹ má rí pé bóyá Sokoti ó ti sọ̀rọ̀ ẹ̀ di big man, wá ń bú àwọn èèyàn. No, no, gbogbo ọ̀pọ̀lọpọ̀ wa àjọ wà ní the same category ni. Ẹni tí kò bá ti sí pé tó bá ń lọ ní títì, orí ẹnìkan tí àánú ẹ̀ wá ṣe, tó wá ní kí mọ́tò ò dúró, tó wá béèrè ilé àtọ̀nà ẹ̀, tó dẹ̀ sọ di èèyàn lójú ẹsẹ̀ yẹn, kò tí ì lówó. Kì í bí dáńtàtà ò bá ṣerú ẹ̀, kò lówó. Kí ló kọ rẹ̀, bàbá oní refinery, Dangote, bí Dangote ò bá ṣerú ẹ̀, kì í lówó. O ò lówó tó o bá ṣoore, o ò lówó. Ẹnìkan wá believe wípé ibi tó o ti lè róore ṣe náà ni church yẹn. Ẹ̀yin ó sì kó gbogbo owó tẹ́ ẹ bá rí, gbogbo owó iṣẹ́ tẹ́ ẹ bá ṣe, ẹ sì lọ kó fáwọn pásítọ̀. Church ni wọ́n làwọn àwọn alákatakítí wọ̀ wá tí wọ́n wá pa èèyàn yẹn. Pásítọ̀ tẹ̀ ń dáwó fún, kò ṣe kò lágbára protection? Tẹ́ ẹ bá wá mọ̀ pé pásítọ̀ yẹn ò lágbára protection tàbí ìmáàmù yẹn ò lágbára protection, tí wọ́n bá yọ sí mọ́sálásí yín, kí wá lórí burúkú Tẹ́ ń ṣe tó jẹ́ pé owó tí wọ́n fi jẹun, wàá tún lọ kó fún wọn náà ni. Nínú fídíò ìjẹta, àwọn èèyàn sọ oríṣiríṣi ọ̀rọ̀. Tàná yìí náà, àwọn èèyàn ti sọ̀rọ̀. Wọ́n nítorí pé mi ò nímọ̀ mùsùlùmí, mi ò nímọ̀ Islamic, mi ní Islamic knowledge ni mo fi ń sọ. Wọ́n ní gbogbo ìgbà tí kinní yẹn wáyé, ìgbà yẹn gbogbo ayé ń bá ànábì jagun ní gbogbo àwọn òfin yẹn fi wáyé ńgbà yẹn, àti pé wọ́n kàn mú ọ̀wọ́ ọbẹ̀ yẹn lásán ni wọn ò ká láti bẹ̀rẹ̀. Mo ní, "Ah, wàláì, mo agree pẹ̀lú yín. Irú yín ni mo fẹ́." Èmi náà wá ní question tí màá béèrè lọ́wọ́ ẹ̀ lórí ẹ̀. Kí ni ànábì ṣe fún wọn tó bẹ̀yẹn? Ní à torí pé ó ń pè wọ́n sọ́nà ẹ̀sìn ni. Òkè ẹ̀tọ́ ọmọ ọdún mélòó? Wọn làwọn ti ń lọ bí 60. Eléyìí tó túmọ̀ sí pé bàbá tó bí yín, bóyá kàtẹ́ kan ti kú 30 years ago, bàbá yín máa ní ọjọ́ orí bíi above 100 years lórí. So ó ní bẹ́ẹ̀ ni. Okay, bàbá yín yẹn gan, bàbá bàbá yín yẹn gan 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 kò bá ànábì láyé. Kí ló dé tó wá jẹ́ wípé òkè wọ́n ń gbógun ti ànábì ni wọ́n fi parú àṣẹ yẹn, tó dẹ̀ jẹ́ pé ẹ̀sìn tó ń lo àṣẹ yẹn lórí wa títí dìsín? Wọ́n wá ń ṣe hàn hàn hàn. Mo lẹ́yìn kéré sáwọn tí mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹ dákun, àwọn tí èmi expect, àwọn àfa ńláńlá tó dáná ẹ̀ lójú, kó kàn pè mí pé, "Sokoti, ẹ jọ̀ọ́, mo fẹ́ grant interview lọ́dọ̀ yín." Wàláì tàláì sùn pẹ̀lú ìdùnnú ni màá fi gbà á. Ṣùgbọ́n o gbọ́dọ̀ múra àwọn question tí màá béèrè lọ́wọ́ ẹ̀. Mi ì ní bú ọbọ̀ bá dáhùn question kan, even kò dáhùn ẹ̀ wrongly, ayé ni ó bu ẹ. Ìwọ náà ṣàkà comment, àbí òní ka comment ni. So bàbá wa ń sọ pé àwọn èèyàn ti sá kúrò nínú ẹ̀sìn Islam tán, wọ́n á ní irọ́ ni o, irọ́ ni o, kò sẹ́ni tó àwọn àìmọye àwọn èèyàn tó ń wọlé sínú Islam. Ẹ̀ ń tanra yín jẹ ni, ẹ̀ ń tanra yín jẹ, wàláhì, ẹ̀ ń tanra yín jẹ ni. Ọ̀rọ̀ ẹ̀sìn Islam kì í ṣe téèyàn ń force síyàn lọ́rùn. Ọ̀rọ̀ ẹ̀sìn Kìrìsìtẹ́nì kì í ṣe téèyàn force síyàn lọ́rùn. Ṣùgbọ́n ẹ ti lo orí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ọlọ́run ló mọ inú ilé tí àáfàá ti tú lórí bíbáyàwó sọ̀rọ̀ lẹ́yìn ọkọ, lórí bíbọ́kọ sọ̀rọ̀ lẹ́yìn ìyàwó. Ọlọ́run ló mọ iye ilé tí àwọn pásítọ̀, reverend kankan tán ti tú nítorí ìran èké, ìran èké, ìran. Mo sọ fún yín jọ́ sí pé mo ní ọ̀rẹ́ tó máa ń ṣe dáadáa fún mi gan, tó dẹ̀ marry, tíyàwó ẹ̀ dẹ̀ ti bí náà, ti jọ fẹ́ra wọn ti pẹ́ náà, ti bímọ mẹ́ta àbí mẹ́rin, náà wọ́n ti dàgbà, tí ìyàwó dẹ̀ wá pè pé ọkọ òun ní pásítọ̀ sọ pé kílé ayé àwọn béèrè bá wọ́n wà ókè gan o. Ẹni tí mò ń wí máa ń send $500 sí mi gbà yẹn, 500, 1,000 lẹ́nu yìí máa ń send sí mi gbà yẹn. So wọ́n sọ pé torí ọjọ́ iwájú ló pé káwọn kọ́kọ́ lọ divorce náà, káwọn á tó padà marry. Kì í ṣe pé wọ́n ti jà, ó ti kú òun lé tẹ́lẹ̀ o. Inú ilé lọkọ àtìyàwó ń gbé. Ọkọ ní ó sú òun pẹ̀lú tóun ń gbọ́ ní church yẹn, ló fi decide pé òun lọ church mọ́. Gbàtí àwọn òǹdẹ̀ òun tó ń dẹ̀ sọ pé wọ́n máa lọ, tó ń dẹ̀ mọ̀ pé ẹ̀sìn bàbá ògbómọlà, ìwọ free láti máa lọ, agbára tiẹ̀ ká láti consume nǹkan tí wọ́n ń sọ nìyẹn. Ẹ wá gbọ́ bí tó result sí. Àárín wọn dàrú lónìí o. Kálukú ti lọ́nà ẹ̀ o. Wàláì, kálukú ti lọ nílọ ẹ̀. So kì í ṣe pé ọ̀rọ̀ ti mùsùlùmí nìkan ni mò ń sọ. Gbogbo ètò bá tí n bá ti rí ni mo máa sọ̀rọ̀ ń pa ẹ̀. Christian pé Christian nìyẹn. Pásítọ̀ ló sọ pé kíyàwó lọ bọ́kọ pé káwọn kọ́kọ́ divorce, Káwọn tó wá remarry. So ọ̀rọ̀ Kánú tí mò ń sọ lẹ́ẹ̀kan, tí orí èèyàn ò bá wá burú, tí èèyàn ò tí ì ya wèrè, kéèyàn máa wá fi Kánú compare Sunday Igboho. Ẹ dákun, kí náà fi jọra wọn? Níbo náà ti súnmọ́ra? Ẹ wo gbogbo nǹkan tí adájọ́ kà sílẹ̀ fún Kánú. Torí èèyàn ò bá wá burú, kéèyàn wá máa fi Kánú yẹn, kéèyàn máa fi wé Sunday Igboho. Ká ní ẹ tòró náà agitator lòun náà, agitator, ẹ má pa àwọn èèyàn mi mọ́. Ṣé kò yàtọ̀ sí àwọn èèyàn mi tó bá ti lu òfin mi, ẹ pa wọ́n dànù, tí wọ́n sì ń pa wọ́n? Ṣé méjèèjì ò yàtọ̀ síra wọn ni? Ṣé méjèèjì ni mo máa ń sọ fáwọn èèyàn kan tó ń pariwo kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kó bá wọn dá kinní sílẹ̀? Ẹ dákun, ṣáṣíwájú rí, ṣé Aṣíwájú ọmọ pé Sunday wà ní Nàìjíríà ni? Àbórígbà tí wọ́n bá sọ officially, kí ni problem wa? Ẹ ṣe jágbẹ́nu kó mẹ́yẹ ká máa sọ nǹkan mi. Àbí ṣé ìjọba orílẹ̀-èdè yóò mọ̀ pé Chief Sunday Igboho wà Nàìjíríà? Ẹ mọ nǹkan tó bá ti kú, ẹ mọ̀ jà jí mọ́. Sunday Igboho ò lẹ́sẹ̀ kankan, ẹni tó ṣẹ̀ ló ti kú yẹn. Ọlọ́run dẹ̀ ti gbẹ́ni yẹn kúrò lórí oyè, ó ti gbẹ́ lómi síbẹ̀. Kí láàbùrọ̀ máa pariwo? Ṣé kò ṣẹ̀ wá náà? Aṣíwájú dáhùn pé kò ṣẹ̀wọ̀n, ẹ̀mí ẹ̀dẹ̀ tọwọ́ ẹ̀ bọ́. Ẹ wo iye èèyàn tí adájọ́ kà sílẹ̀ kó kú, ẹ wo iye àwọn èèyàn tí adájọ́ kà sílẹ̀ wípé ó kú. Nnamdi Kanu yìí sáà ṣe mùsùlùmí, Christian sáà ni. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rẹ̀ tí wọ́n bá dú àwọn èèyàn lọ́rùn yẹn, ibi Christian náà ni wọ́n. Ẹ máa fi ẹ̀sìn batilé ayé àwọn èèyàn jẹ́, ẹ máa parọ́ orí burúkú fáwọn èèyàn. Gbogbo ohun tí ń ṣẹlẹ̀, mo máa ń sọ fáwọn èèyàn, one way or the other, ó lè má jọ lójú yín. Gbogbo ohun tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè pátá, ẹ̀sìn ní dálẹ̀, ẹ̀sìn ní dálẹ̀. Tá a bá sọ fún wọn wípé ẹ̀sìn yìí, ẹ fi ń ba orúkọ àwa, ẹ fi ń ba àwa tá a wà nínú ẹ̀sìn yìí jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà láà máa ṣe àmín náà bí wọ́n bá ń sọ̀rọ̀ náà tó jẹ́ tán ànábì náà sọ tàbí tán ẹnìkan náà sọ àmín náà, èdè tó o gbọ́. Ṣé dandan ni ká kú síbi nǹkan tá a gbọ́ ni? Tẹ́yìn tẹ́ ẹ bá jọ gbọ́, bá jọ ń pò láàrin ara yín, tó yẹ kó kàn wá ni? Ẹjọ́ yín sì kọ́. Àwọn bàbá tán sọ mí ní Abdulrasaq ni, àwọn bàbá tí wọ́n sọ mí ní Abdulrasaq ni. Ṣùgbọ́n mo ti ń sọ fún yín náà pé orúkọ adé tèmi Adébáyọ̀ ni. Mo sọ fún yín, Adéwálé lorúkọ bàbá mi, Adéyẹmọ lorúkọ bàbá wọn, èmi Adébáyọ̀ lorúkọ mi nínú orúkọ adé. Ṣé orúkọ yẹn ò tó? Ṣé kìí ṣayọ̀ ni mò ń bá pàdé lọ́dọ̀ àwọn gbogbo ọmọ Yorùbá tí wọ́n ń rí mi sí rere, tí wọ́n dẹ̀ ń ṣe dáadáa fún mi? Sórúkọ ọjà mi. Ẹnìkan túmọ̀ ọ̀pọ̀lọpọ̀ orúkọ tá à ń jẹ́ fún wa, adẹ̀fẹ́ lè máa sunkún. Àsìkò à ń tanra ẹni jẹ́ ti kọjá, ẹ gbàgbé lórí ẹ o. Àwọn èèyàn pè mí, wọ́n bá mi sọ̀rọ̀, mo dẹ̀ jẹ́ kán mọ̀ wípé ok, ẹ ti bá mi sọ̀rọ̀, ẹ jí, ṣé mo lè béèrè question? Gbogbo àwọn tí mò ń béèrè question lọ́wọ́ wọn, wọ́n ń ṣubú ni, wọ́n ń lulẹ̀, wọ́n kàn ń lulẹ̀ sáá ni. Àníwọ̀ tó o bá dára rẹ lójú, tó o mọ̀ pé yes, tó o mọ̀ pé yes, mo dára mi lójú, ìwọ pè mí tó tó gbangba sùn, pè mí ká interview ara wa, máa interview ẹ, èmi á interview ẹ, àdẹ́gbẹ́ èmi ò dẹ̀ ní bú ẹ, máa gbé sórí internet, jẹ́ ká wo ntáyé máa ká wo àwọn tí ó ń pọ́n ẹ lé, ká wo àwọn tí ó yẹ̀yẹ́ rẹ, tí ó tàbùkù ẹ lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Mo ń sọ fún yín pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí ti lọ, ẹ ń jiyàn, ẹ ọ̀pọ̀lọpọ̀ náà tún ti kúrò nínú Christianity, ẹ ń sọ pé rọ́ ni. Ok, nínú gbogbo àwọn èèyàn tó pè mí lánàá, ẹnìkan wà nínú wọn tó ti kúrò nínú ẹ̀sìn mùsùlùmí, ó tún ti ó padà sí Christianity, ó tún wá ti kúrò lórí Christianity. Ẹ gbọ́ reason rẹ̀ tó fi kúrò nínú Christianity, mo fẹ́ kẹ́ ẹ gbọ́.
Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu brother mi yẹn bọ̀. Ẹ má bínú, ìgbà tá ń sọ̀rọ̀, mo rò pé àwọn kan ń sọ̀rọ̀ ní ibi tí wọ́n wà gangan gangan gangan, kì í ṣe lọ́dọ̀ tèmi, níbi tí wọ́n wà. So torí àwọn fúnra ara wọn sọ pé kí n lo ọ̀rọ̀ yìí. So ẹ mo fẹ́ ká detí dáadáa ká lè gbọ́ ọ̀rọ̀ yẹn yìí. Ojú òní tí eléyìí ti ṣe Kìrìsìtẹ́nì, ó ti ṣe Mùsùlùmí. Ẹ gbọ́, ẹ gbọ́ experience wọn.
Pẹ̀lú ẹ̀ka àrùn ẹ wọ́n pè wọ́n.
Àwa ń wètò yín ni.
Ẹ ṣe gan.
Eléyìí tẹ́ sí lórí ti religion yẹn ni mo pè fún. Mo rá àwọn comment kan, àwọn àǹfààní tí wà. Yẹ́nì, the fact is, ìmọ̀ bẹ́ẹ̀ tí bá sọ̀rọ̀ tó ṣe tàbí but mi ní ever disrespect yín ọmọ Yorùbá àtàtà ni.
Ẹni yẹn ń play television ni.
So, èmi Kristẹni, Mùsùlùmí ni ìdílé mi. But mo belong sí Christianity. So, ẹ lè record ẹ o in case ẹ bá máa ní ìbẹ̀. So, mo belong sí Christianity and this is the reason why ó ti pẹ́ tí mo ti belong sí Christianity. Àwọn ìwà àjẹsí ìmọ̀ Quran gbà yẹn, ọ̀pọ̀ Arabic ni wọ́n fi orúkọ ẹ̀. Àwọn tó dẹ̀ go deeper tán mọ̀ dáadáa, tó bá wọ́n kọ́kọ́ jẹ́ kó lọ ka Quran yẹn, ò ní ti mọ̀ túmọ̀. Tó o lè mọ̀ túmọ̀ for like bóyá 5 years, 10 years, o lè má mọ̀ túmọ̀. So ó máa ti wẹ̀ ẹ́ lára dáadáa kó tó lè lọ ké ìtumọ̀. So I will believe the reason why tí àwọn kan ti mọ nǹkan tó wà nínú ìwé yìí wọ́n ṣe keep quiet ní pé ó ti wà nínú ẹ̀jẹ̀ wọn. So they have some nothing else to do yàtọ̀ sí pé wọ́n gbà bó ṣe wà. Because mo wo interview máa nǹkan náà, àáfàá ńlá ni, ó ní tó bá ka Quran débì kan, wàá rọra wàá kà dé ibẹ̀, ò ní lè sọ̀rọ̀ mọ́, ò ní lè sọ nǹkan tó bá ń bẹ̀, ò ní lè sọ síta. Kí ni nǹkan tó fẹ́ wà nínú ìwé tá a pè ní ìwé
Ìwé Ọlọ́run tí ò ní lè ṣe é sọ síta.
Gẹ́gẹ́ ìyẹn lásán, red red flag ni. So the reason tèmi ò ṣe like Islam yìí ni pé láti bàtà ti wà ní high school, àwọn náà máa ń fa wàhálà. Ẹ fi ọmọ yín obìnrin sí school tó jẹ́ pé kò ń ṣe only Muslim, Christian, àwọn Muslim, everybody. Tá a bá fẹ́ pray, à ń ṣe prayer Muslim, à ń ṣe prayer Christian. Ó ló jẹ́ ní tí ó jẹ́ Christian tí ò ní mọ fàtíà. Ó yẹ kẹ́ ọ̀dà sáà nǹkan tí mo So wọ́n máa ní ẹ̀rọ ọmọ tó bá ti lo ìjáàbù tó bọ̀ lẹ́nu gate, tó bá dẹ̀ ti lọ lé, kó padà wọ́ padà.
Ó yé mi, ó yé mi. Kó padà wọ́.
Àwọn pípé gbógun wa o, wọ́n fọ́ gbogbo gíláàsì, wọ́n fọ́ ní tí wọ́n ní wọ́n ṣe máa sọ pé kọ́mọ àwọn máa lo ìjáàbù wọlé ilé kan nìkan. Every time wàhálà ìmọ̀ ni. Ah, kí ló dé nínú ẹ̀sìn tí sọ̀rọ̀ Ọlọ́run ló máa rán àwọn kan báyìí ṣá? Mo ṣáà rí i pé mo ìgbà ìsinmi peace gangan tó ń sọ nínú Islam yẹn, mo ìgbà yẹn nínú Christianity, òun à ń ṣe yẹn lọ. So but because tí mo ṣe wá fi ẹ̀sìn gangan sílẹ̀, mo rí mo ti inú Christianity gan báyìí sí, mi ò mi ṣe mọ́. Ìyẹn dẹ̀ ti ń lọ bí 2 years now. So the only reason tí mo ṣe fi Muslim Christianity sílẹ̀ ni pé àwọn yẹn, wọn ń jagun o, wọn ò ní sọ pé dandan dandan kò ṣẹ̀sìn àwọn, but àwọn yẹn business center ni wọ́n.
Business center ní ìta, bẹ́ẹ̀ ni, ìyẹn dájú.
Confirm nìyẹn. Ìwọ tó bá gbórí ẹ lẹ̀, wọn bẹ fà. So nǹkan kan táwọn wá tán wà áfà nìyẹn.
Ẹgbẹ́ bàbá, ẹ dákun, ẹ̀rọ bí méjì ń béèrè pẹ̀sọ̀ kan lọ́wọ́ yẹn, ẹ dákun tó lọ náà kẹ́kọ̀ọ́ máa sọ̀rọ̀ yẹn lọ. Ṣé téèyàn bá wà nínú kọ̀ọ̀rọ̀ yàrá yẹn tàbí inú ìgbìyànjú wà lórí bẹ́ẹ̀dì, ṣé téèyàn bá bẹ Ọlọ́run fúnra ara rẹ̀ tàbí téèyàn bá jẹ́wọ́ bí Ọlọ́run ṣe tó fúnra ara rẹ̀, ṣé àdúrà èèyàn ò lè gbà ní?
Ah, bàbá mi, èmi lè ń bá wí yẹn. Ṣé bí Ọlọ́run gan ti fara ẹ̀wọ̀n nígbà COVID yẹn?
Tólóko ò lè roko tó.
Tólódò lè rodò.
Gbogbo àwọn churches wọ́n ti pa, mọ́ṣáláṣí wọ́n ti pa.
Ayé ò dẹ̀ parẹ́.
Àwọn ọ̀dẹ̀ lọ sí àjì, wọn ṣẹ́ nísìnyí, wọn ní Israel ò lọ sẹ́niwẹ̀. Ayé ò dẹ̀ parẹ́.
Ayé ò parẹ́.
Even most people gan-an, based on kíní tó ṣẹlẹ̀ yẹn, mo mọ àwọn tó yẹ pé wọ́n ti ń lọ sí church tẹ́lẹ̀, wọ́n ti sọ ilé wọn di church gangan.
Olúwa o.
Yes, wọ́n ti ń ṣe prayer nínú church wọn. Ìgbà yẹn gan làwọn gan fine peace pé o à lọ ṣọ́ọ̀ṣì mọ́, because kí ló mú mi kúrò ní church pé wọ́n máa ń di pé wọ́n máa ń bí ká sọ pé wọ́n máa ń gbé olówó lórí àwọn tí wọn ò ní. Ṣe get? So mo ti lọ kò sí, mo ti lọ aláìsíra, mo ti lọ aládùn, kò sí ìtàn fẹ́ fi rú mi lójú bẹ̀.
Ìgbà tó jẹ́ pàwọn olówó yẹn máa ń rówó gbà lọ́wọ́ rẹ̀ dáadáa.
Yes, tí wọ́n kan tó bá wọn build church yẹn, tẹ́ bá jọ build, tó kó tó ṣiṣẹ́, tó làágùn, tó build, tẹjọ build church, lórúkọ ẹ ló wà ń bẹ̀ ni, ó ṣe orúkọ ẹ náà. Tó bá yá, táwọn gan wá ń dé, tó ń gbówó kan lẹ̀, tó ń ṣe, wọ́n máa gbá wọn sẹ́gbẹ̀ẹ́ ni.
Olúwa.
Àwọn táwọn níyẹn wọ́n máa ń sọ pé wọ́n wá ṣiṣẹ́ Olúwa, ẹ̀wẹ̀ yẹn, ìwọ yẹn ló máa máa gbálẹ̀.
Olúwa o.
Ìwọ yẹn ló máa máa fọ toilet.
Olúwa.
Ìwọ tó dẹ̀ ń gbálẹ̀, tó ń fọ toilet yẹn, ìwọ gangan ló ń ṣiṣẹ́ Ọlọ́run. Àwọn kan tó wá ń gbówó wá yẹn, àwọn yẹn ló máa máa praise.
Bẹ́ẹ̀ ni, máa bí owó yẹn ti wá, bóyá owó yẹn o, bóyá àwọn yẹn wọ́n pààyàn ni wọ́n fi lówó yẹn fi lọ́wọ́ wọn ni o, bóyá sacrifice burúkú kan wọ́n ṣe ẹ̀ mọ̀.
Ṣe rí ipa àwọn Christianity nìyẹn, wọ́n máa ń worship àwọn olówó ni. Tí wọ́n nìyẹn, àwọn ò ń dà lóru ọtí tí wọ́n gan náà gan àǹfààní sáyé ni, because ìgbà tẹ́ ẹ bá fọ̀rọ̀ dúndùn, tẹ́ ẹ ṣe gbogbo ẹ̀ prayer, ìwọ tó ń ṣiṣẹ́ ẹ̀ definitely ó máa jèrè. O ò ní láti ní bóyá pásítọ̀ kan, àpòlí kan àbí àfáà kan kó faṣẹ́ fún ẹ. Òkè ìgbà táàfáà bá faṣẹ́ fún ẹ, tó bá ní ẹ lọ máa ka kíní kan kíní kan, tó gún ewé, tó gún ọṣẹ, tó ní ẹ̀ka kúlẹ̀ àlà kan sí inú ọṣẹ yìí, tó o bá kà á, ó máa ṣiṣẹ́. Tó o bá kà á, ó máa ṣiṣẹ́. Iṣẹ́ àwọn bàbá wa ni, ó ti wà ń bẹ̀ already. Ẹja ewé kíní kan, ẹgbó ẹmú kí ẹ̀ka tí tẹ́ fi tí wọ́n fi stop.
Bẹ́ẹ̀rẹ̀ mi Bẹ́ẹ̀rẹ̀ mi, dákun torí Ọlọ́run.
ẹ̀ka àkọ́kọ́ sí náà.
Mo fẹ́, torí mo fẹ́ lo voice tẹ́lẹ̀ pẹ̀lú yín jọ sọ yìí. Ẹ jọ, mi ìfẹ́ kó ó ti fẹ́ pé 8 minutes. Mo fẹ́ ká end ẹ̀ báyìí kí n lè rí kí n yẹn lò. Ṣé rí, èmi á máa sọ tèmi lẹ́yìn, màá dẹ̀ tó máa gbọ́ lẹ́nu irú ẹ̀yin tí Ọlọ́run tó ń máa lò ní ọ̀nà kan tàbó míì báyìí. Ṣé rí, ẹ̀sìn lójú mi, wọ́n wá fi kó wa lẹ́rú ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá
Ìbá fa oní àwọn onígèlè ńlá yẹn, ìbí máa yẹn sọ, ó ti ọ̀rọ̀ ẹ ti kárí gbogbo íńtánẹ́ẹ̀tì ń sìn pé ẹkẹ̀ní kan àyànfẹ́ lórúkọ òun, pé òun rọmọ kan, ó sọ pé ìdáàbò lòun fẹ́ kàn máa pè
Ẹ nà ó, ẹ nà ó. Ṣé ojú òní tí yín, brother mi, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Ẹ ṣé, Ọlọ́run á wà pẹ̀lú yín. Màá lò ó.
Ẹ̀yin èèyàn, ó dàbí ẹgbọ́ nǹkan tí ọmọkùnrin yìí sọ. Àwọn mùsùlùmí, wọn nígbàgbọ́ pé nìkan kan kò nú ẹ̀sìn wọn, ló àpò èèyàn mẹ́wàá mẹ́wàá bá kó mẹ́ lónìí, 1,000 wọlé lé nìyẹn. Bàbá arọ́ tó jìnnà sóòótọ́ ni. Ẹ̀yẹ tanra yín jẹ. Àṣírí ti tú, afẹ́fẹ́ ti fẹ́, àti rí fùrọ̀ adìẹ. Gbogbo Allah, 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 Allah ò kì í ṣe Ọlọ́run. Tó bá jẹ́ pé Allah ló sọ gbogbo àwọn nǹkan tẹ́ ẹ ní wọ́n sọ nù Kùránì yẹn, kò lè jẹ́ Ọlọ́run láéláé. Ọlọ́run ló dá wa náà. Àtọ́ bá fẹ́ gbẹ̀mí wa fúnra rẹ̀, kò nídìí àti sọ̀kalẹ̀, kò nídìí àti rán yàrá ya anybody náà láti gbẹ̀mí wa. So ṣe Allah ní ọmọ aràn wa pé ìgbà tí mo ti dá yín tán o, ẹ máa mú àdá tàbí idà, ẹ lọ máa fi para yín? It's just a common sense now. Ìyẹn lèmi ṣe ń agree pẹ̀lú àwọn tí wọ́n ń sọ pé Allah kì í ṣe Ọlọ́run. Mo agree pẹ̀lú wọn. Èmi mọ̀ pé Ọlọ́run wà, mo sì mọ̀ pé Ọlọ́run ni Ọlọ́run. Elédùmarè làwọn bàbá wa máa ń pè é. Mo sì mọ̀ pé a ní nǹkan tí ń jẹ́ Elédùmarè. Mo sì mọ̀ pé òun ni adẹ́dá àtàṣẹ̀dá gbogbo wa. Ṣùgbọ́n kẹ́nìkan wá máa parọ́ ẹnìkan tó ń give kìíní pé ẹ kán lọ pààyàn ilé ìhàn.
Ẹnìkan tó ń give kíní kan lọ pààyàn, irú yẹn, ká wá ní ẹni yẹn ló ń ṣe dáadáa. Kò sí ní tó jọ o, kò sí ní tó jọ o. Torí ìdí èyí, mo fẹ́ ká ṣọ́ra, mo fẹ́ ká ṣọ́ra. Gbogbo tó bá wù yín kẹ́ ẹ wí. Èmi mùsùlùmí ni mí, bàbá ẹnìkan kọ́ ni ó dẹ̀ lé mi kúrò ńbẹ̀, àfi tó bá wù mí. Bí n bá dẹ̀ máa kúrò ńbẹ̀, iṣẹ́ tí mò ń jẹ́ yìí màá sì jẹ́ tán tí màá rí pé yes. Tẹ́ ẹ̀ bá wá fẹ́ ká máa sọ̀rọ̀ mùsùlùmí láì dáa mọ́, ẹ̀yin náà ẹ change. Ẹ yé sọ̀rọ̀ àwọn Christian láì dáa, ẹ yé sọ̀rọ̀ àwọn alábàáláyé wa yìí náà láì dáa. Ẹ̀yin ẹ gbé ẹ̀sìn tiyín lárugẹ. Mo sọ fáwọn èèyàn pé owó, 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 gbogbo àwọn ṣebí torí wọ́n rí góòlù níbì kankan kan ní àwọn mùsùlùmí tí ń pa wá ìfowó ń pa wá. Àbí àwọn Boko Haram kì í ṣe wọ́n ń ṣe mùsùlùmí? Àwọn herdsmen yẹn, wọ́n ń ṣe mùsùlùmí? Ṣé Christian wà nù wọn? Torí táwọn máa tanra wa jẹ rí owó, torí owó náà ni gbogbo tó ń ṣẹlẹ̀ fi ń ṣẹlẹ̀. Torí owó ni. Tí ó bá jẹ́ pé torí owó, irú Apostle Suleman onígbà COVID-19 yẹn, pé òun àtìyàwó òun ń bẹ lọ́hùn pé kí COVID ọmọ tán mọ́, torí inú COVID ló ń ra jet òun kẹta, àbí lòun ti ra méjì lẹ́ẹ̀kan, bóyá lọ́ra méjì papọ̀ ló àbí kẹta. Apostle Suleman oní jet kìíní, oní jet kejì, oní jet kẹta. Ẹ dákun, tí yóò wà nù mẹ́tẹ̀ẹ̀ta lẹ́ẹ̀kan náà ni? Tó lè wà nù méjì lẹ́ẹ̀kan? So nǹkan fẹ́ tí wọn ó fi táwa ó fi jẹ́rú sí wọn, òun ni wọ́n ń lé káàkiri. Gbogbo owó àáfàá tàbí wọ pásítọ̀ tàbí wọ wòlíì tó bá mọ̀ pé iṣẹ́ jẹun jẹun yìí ló ń ṣe, tó o bá ti níṣẹ́ mọ́ olórí ẹ̀sìn tó jẹ́, olè ní ẹ́, olè, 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 olè ní ẹ́, olè ní ẹ́. So gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni lórí ọ̀rọ̀ àwọn ẹlẹ́sìn dé. Ìwọ tó o bá rí àṣírí Christian tí ń ṣàìdá, pè mí, sọ fún mi, màá gbé jáde. Ìwọ tó o bá rí àṣírí Muslim tó ń ṣàìdá, pè mí, sọ fún mi, màá gbé jáde. Ìwọ tó o bá rí àṣírí àwọn àbáláyé náà tó ń ṣe àìdá, pè hàn mí, kọ́ wá wò bóyá mi ò sọ̀rọ̀ lórí ẹ̀, bóyá mi ò ní sọ̀rọ̀ lórí ẹ̀. So ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká ṣọ́ra. Ẹ má jẹ́ ká fi ẹ̀sìn ní àwọn èèyàn lára. Mi ì sọ pé kálukú ọmọ ṣẹ̀sìn tiẹ̀, ẹ̀sìn tó bá wù ọ́ ló lè sìn, ṣùgbọ́n preach fáwọn mọ̀lẹ́bí rẹ nínú ẹ̀sìn tó ń sìn. Ẹ ra àwọn olórí burúkú kan, wọ́n gbé Kùránì, wọ́n máa fi condemn Bible. Wọ́n á kó èròjọ rẹpẹtẹ, wọ́n á gbé Kùránì, wọ́n máa fi condemn. Kí ló kàn wọ́ pẹ̀lú tí bẹ́ẹ̀ nù Bible? Tí wọ́n pè ọ́ pé ọ wá bá wọn jọ́sìn church ni? Ẹ dákun, kí ló kàn ọ́? Ẹ bà gbogbo olè ọ̀hún jẹ́, ẹ bàjẹ́ tán pátápátá. Finally, àwọn ò fẹ́ ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá o. Àwọn ò fẹ́ ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá o. Gbogbo ọmọ Yorùbá, ẹ reject ṣẹ̀ríà o. Ṣẹ̀ríà yìí ṣe nǹkan rí o. Nǹkan ràn wọn ní Saudi ni o. Ẹ má gbé wá sí orílẹ̀-èdè tiwa ń bì yìí o. Ojú òní tiwa o. A ní tọrọ jẹ, a ní tọrọ mu, a ní tọrọ ná, a ní tọrọ lò. Ẹ̀yin tèmi, ẹ má gbàgbé oyè mi o ní on the 5 oṣù. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ ràn mí lọ́wọ́, mo sì ń retí o. Ojú òní tì yín o. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ yóò ní jù báyìí lọ o, ṣùgbọ́n mi ì dákẹ́ o. N máa máa pariwo wọn ní gbogbo ẹni tó bá ti ṣàìdá nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ni mo máa sọ̀rọ̀ ẹ̀. Ìwọ tó bá ń dùn, o lè ṣe tó bá wù ọ́. Gbèsè ayé ara tiẹ̀ nìyẹn. Ẹ̀yin ẹ̀mí kò ní jù báyìí lọ. Mo fi wò wá pé ojú ò fẹ́ra kù.